E don happen, e don happen. Ó ti zẹ̀. Badagry Vendors ló gbóríire wọ̀lú Badagry wá kí tọmọdé tàgbà ó wá jẹ nínú ire ayọ̀ náà. Badagry Vendors Exhibition and Fun Fair ni mò ń pariwo tantantan, níbi tí wọ́n ti máa ta gbogbo ọjà lẹ́dínwó, kí gbogbo tàgbà kan wá rajà kan wá tajà. Coming up August 31st to September 4 from 8 a.m. to 4 p.m. daily. Location: Atai Unique Concept Roundabout, Badagry. Open to the general public. You can book a stand for just 15,000 naira. Benefit of booking a stand with us: Number one, a space inside the canopy. Number two, one table, three chairs. Number three, access to different prospective customers. Number four, free publicity on our social media page and press release. Number five, access to various business agency. For inquiry, call 080 3319 9581, 091 22 16 47 54, 090 71 56 92 29. Badagry Vendors ló ń ṣe bẹ́bẹ́.